Èmi ò lè ṣe o, kí rẹ́ni tọ́lọ́hún gbéga kí n sì má di tẹ̀ mọ́ bàrẹ́ni tó ń ṣe irú èyí, ìyá ní ọjọ́ onítọ̀hún o. Bukky tẹ́ ń bá tayò ẹ ò lè jẹ́.
Bukky Jesse ti tú àwọn àṣírí tuntun kan nípa Wàsíù Ayinde o. Ó ti tú àwọn àṣírí kan. Ó ní òun ò bá má ti dákẹ́ lórí ọ̀rọ̀ Wàsíù Ayinde, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ń wá síta láti wá máa debunk nǹkan tí Kwam One ṣe ló sì ń jẹ́ kóun sì máa sọ̀rọ̀. Ó ní nípa ohun tó ń lọ láàrin Àyìndé àtonílù ẹ̀ tẹ́lẹ̀, Kúnlé Ayànlọ́wọ́, tó jáde tó sọ pé fún 32 years òun ò gbé nǹkan gidi ṣe, òun ò kọ́lé. Bẹ́ẹ̀ náà ni Wàsíù Àyìndé kó pálí òun dání. Kí ni Bukky Jesse wá sọ sí àwọn ọmọlẹ́yìn àti elégbè Àyìndé nítorí wọ́n jáde láti wá máa debunk ọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́? Kí ni àwọn ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí wọn? Kódà Bukky sọ ìdí o, ìdí tó fi jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Wàsíù Àyìndé ò lè ṣòtítọ́. Ẹ̀ kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọlẹ́yìn Wàsíù Àyìndé tí wọ́n lè fi gboyà wá síta láti wá sọ bọ́rọ̀ ṣe rí gan? Ṣé lóòótọ́ ni àwọn elégbè Wàsíù Àyìndé ti di mùmú lẹ́yìn ẹ̀? Bukky Jesse ó dáhùn àwọn ìbéèrè yìí o, ó sọ̀rọ̀ lórí wọn o. Àwọn wo ló tún jáde sọ̀rọ̀ nípa ìwà Wàsíù? Àwọn àṣírí wo ni àwọn ẹbí Wàsíù wá tú nípa Wàsíù gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ? Kí ló ṣẹlẹ̀ gangan láàrin Àyìndé àtọmọ ẹ̀gbọ́n ẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin Àyìndé àti Yétúndé Anífowóṣe? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o. Ẹja gbóhùn lẹ́nu Bukky Jesse nínú fọ́nrán yìí.
Bá ń fi òótọ́ borọ́ àbí ká má lè sọ fún àwọn tó ṣẹ̀ pé wọ́n ṣẹ̀. Ẹ lè wojú àwọn politician kẹ́ sọ pé wọ́n ò da, ṣùgbọ́n ẹ lè bo Wàsíù. Tẹ́ bá ń bo Wàsíù, báwo ló ṣe fẹ́ change? Wàsíù is all shades of evil towards its band boys. Let's call a spade a spade. Tá bá wí, a máa kú. Tá a bá wí, ọmọ kan náà la máa lọ. Ẹ ṣe kúkú jẹ́ ká sọ ká kú. Now mo máa ka nǹkan kan fún yín láàárọ̀ yìí. The more you people are coming for that guy, I have a lot of evidences. Èmi kò jẹ́ nìkan tí bá ti sọ̀rọ̀, mo ti kú òun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Mohbad ìtòrò tí ó ti la ẹ̀mí lọ ni mo ṣe jókòó tì. Gbogbo àwọn èèyàn mọ̀ mí pé tí n bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ti kú òun bẹ́ẹ̀. But the more you people are coming out to debunk nonsense, the more tẹ̀ ń bọ́ta láti wá sọ pé irọ́ ló ń pamọ́ Wàsíù, ilẹ̀ ti kún with evidence. Wàsíù ṣe dáadáa rárá, ilẹ̀ ti kún gan. But the more you people are coming out to tell people that ẹ wọ́n parọ́ mọ́ Wàsíù ni, ṣé ń gbọ́ mi? The more ni mo ní evidence, ó ti kún inú fóònù mi already. Mo kàn wò pé wò ẹ jẹ́ kí Wàsíù máa lọ, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. But the more tí gbogbo yín wá bọ́tà báwọn ọmọ olórin, àwọn tó yẹ pé they are suffering and smiling, they are suffering and smiling, ẹ wá ń bọ̀tẹ̀ sọ pé ẹ wọ́n parọ́ mọ́ ni Wàsíù ṣe dáadáa sí yín. Ìgbà tí mo ń tẹ̀lé Wàsíù ni mo kọ́lé mẹ́ta. Bàbá yẹn sọ náà, ẹ lọ wo bàbá yẹn náà. Ó ní gbogbo wọn nìyà ń jẹ, ó níyà ń jẹ gbogbo wọn back to back. Àbí kò yẹ yín? Wọ́n dẹ̀ ń bọ́ta, wọ́n dẹ̀ ń fi rọ́ bòótọ́. Who does that? You people are suffering and smiling. Wọ́n fẹ́ gba èrò mọ́ yín lọ́wọ́ ikú. Àbí kò yẹ yín? I'm gonna be reading something for you this morning. Ṣé ń gbọ́ mi?
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ yìí o.
Máa ka nǹkan kan fún yín láàárọ̀ yìí. Ẹ bá mi dì í mú.
Lórí ọ̀rọ̀ bàbá onílù Wàsíù tẹ́lẹ̀, Kúnlé Ayànlọ́wọ́.
Mi ní ká ju bẹ́ẹ̀ lọ. Màá wá bọ́ sórí ọ̀rọ̀ ya Mohbad. Màá filẹ̀ bẹ́yẹn.
Ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí?
The more tẹ bá ti ń bọ́ta, ẹ bá ṣe wá ń sọ fún mi pé èèyàn dáadáa ni Wàsíù.
Ibo lọ̀rọ̀ yìí ń lọ? Ṣáwọn èèyàn sì tún máa pàpà jáde?
Ìyà tí Wàsíù kọ sí wọ ó yàtọ̀ sí ìyà tí Wàsíù kọ sí àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún. Adani níta má dání lé nírú àwọn Wàsíù yẹn. Mo mọrú wọn dáadáa. Wọ́n máa ń da níta, ṣùgbọ́n wọ́n ń da nínú ilé. Àbí kò yẹ yín? Ṣebí pásítọ̀ kan tí mo súnmọ́ ń jọ sí inú church ẹ̀ ni. Tẹ́ bá wá definition of poverty nísẹ̀lẹ̀, inú church ẹ̀ ló wà. Gbogbo àwọn aráàlú òyìnbó ló máa ń ṣò, ó kàn fi ń ṣe kàríkàṣọ ni. Tẹ́ bá ṣe ń wọlé lọ́tí mo máa tọrọ owó lọ́wọ́ yín. Tẹ́ bá ṣe ń wọlé, sùtánà wọn pọ́n bí ó pọ́n bí ilé ilẹ̀ ni. Ṣé ń gbọ́ mi?
But the same pastor yìí náà ló máa ní kán wá dáwó just because he want to show the world. Ó ń wá followers, ó ń wá kọ́ máa sọ pé he's a good pastor, he's a good pastor. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn workers ẹ̀, méjì méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún ní èmi yìí fún lówó kan fi gbalé, ní èmi yìí fún lówó back to back lóṣooṣù nínú church yẹn ń gbà yẹn. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, ebi ń pa wọ́n. Àwọn ará church ẹ̀, ebi ń pa wọ́n. Òun kẹ̀ ló máa ní kó wá dáwó, ló máa máa pèèyàn láti ìta kó wá kó. Meanwhile, àpapín lówó yẹn. I have seen a lot. So when you see people that are close to people, these people talking, please allow them to vex. Allow them to pour out their mind. Ẹ má shut wọn up so that ẹlòmíì ò ní jẹ́ victim. Ṣé láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ló máa ń da nílé. Ẹ wojọ́ tí pásọ̀ yẹn sọ pé òun ń lọ títì, òun rí ìyá tó ń gbálẹ̀ kan, ó lóun kó 500,000 fún. Ẹ lọ wo countenance àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. They are hungry. They are hungry. I am telling you this for free. Eléyìí ò ṣe pé yàn ń báyàn jẹ́. Àwọn people yìí, àwọn tó ń ṣiṣẹ́ fún wọn, ebi ń pa wọ́n. Ìmí ò rí school owó ọmọ sọ́nu wọn. Ẹ̀yin dẹ̀lẹ́ máa bọ́ta lẹ́ máa ní Wàsíù da, Wàsíù da. Wàsíù ń ṣe dáadáa ń ta lóòótọ́, but ṣó ṣe dáadáa sáwọn tó jẹ́ kó jẹ́ Wàsíù, àwọn tó gbé débi tó délé ní? Wàsíù ò lè dá débi tó dé. Igi kò ń dágbó ṣe, èèyàn kò ń jẹ́ àwádé. Wọ́n máa ń sọ pé àwádé ni. Without these bad boys, there is nothing called Wasiu. Am I communicating? So why are we changing the narrative? Ẹ jẹ́ kí Wàsíù bọ́ta kó wá sọ̀rọ̀ náà. Kílẹ̀tẹ̀ ló ń gbé àwọn ọmọọṣẹ́ kó wá máa sọ̀rọ̀? Àní mo béèrè pé olórin mélòó ni Wàsíù fà lọ́wọ́ sókè láyé ẹ̀? Kò sí náà. Little táwọn ọmọ yẹn tún manage, àwọn little little supporter, àwọn fans wọn tó lówó lọ́wọ́, Wàsíù àtúnjàgbà.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ yìí o.
Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà?
Lórí ọ̀rọ̀ bàbá onílù Wàsíù tẹ́lẹ̀ Kúnlé Àyànlọ́wọ́, ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí?
Ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀. Mo ń bọ̀.
Ibo lọ̀rọ̀ yìí ń lọ? Ṣáwọn èèyàn sì tún máa pàpà jáde?
Mo ń bọ̀. Mi ìfẹ́ jẹ́ kẹ́ mi ìfẹ́ ẹ má wọ̀, ẹ jẹ́ kí n sọ báyìí. This is a family of Wasiu. Mi ìfẹ́ disclose family ẹ̀ tó jẹ́ ni, but family ẹ̀ jẹ́ Wasiu gidi gan ni. Yeah? Wasiu's father had a few children. Ṣé ń gbọ́? Wasiu's father had a few children, mostly men and women. Yeah? When he started his music career in Lagos, Enuowa and its environment, the brothers, that is Wasiu's brothers, blood brothers, the brothers supported him with all they had. They were always at his shows to support him. Namely, Akim aka 909, Muka aka Tunde, Lekan aka Lokoso, and their cousins and friends, Laide Baby, Alatishe, Kanimodo, etc. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? He stopped identifying with them when they were broke. Ìgbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ yìí tán broke, he stopped identifying with them. Ẹ lọ wo Wàsíù dáadáa. Ẹ lè rí Wàsíù kó bá tálákà ṣe. Ẹ lè rí Wàsíù kó súnmọ́ ẹni tí ò ní. Ẹ jẹ́ kí n máa kà lọ. So when he became big, he dropped their last name, Anifowose. When Wasiu became big, he dropped their last name, which is their surname, ọmọ Anífowóṣe, Anífowóṣe. Ẹ jẹ́ notice pé Wasiu kò ń dárúkọ Anífowóṣe yẹn mọ́ lóòótọ́. He ditched the family house at Odiolowo Street, Ìjẹ̀bú Òde. He stopped relating with his brothers. He abandoned his brothers for the big boys. His brothers had financial difficulties and medical situations. Ṣé ń gbọ́? Ẹni tó bá lè treat àwọn blood brothers ẹ̀ tó ní financial difficulties àti medical situation.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ yìí o.
His brothers had financial difficulties and medical situations.
Lórí ọ̀rọ̀ bàbá onílù Wàsíù tẹ́lẹ̀ Kúnlé Àyànlọ́wọ́, ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí?
And Wasiu turned his face away from them. As I speak, his brothers are dead, one after the other.
Ibo lọ̀rọ̀ yìí ń lọ?
The last one of them died last month. Akim 909. Ẹ lọ confirm nǹkan tí mo sọ yìí. Last brother Wasiu, he died last month. They call him Akim 909. Wasiu took Yetunde Anifowose, Lekan Lokoso's first daughter. He took her in to help him raise all his children by different women. Yetunde served Wasiu and his children. Yetunde ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ó mú ipò ń fẹ́ tọ́jú ẹ̀. Yetunde served Wasiu and his children. We all expected Wasiu to at least set Yetunde up after serving him and his children. Wasiu kò help ọmọ Yetunde yẹn. Ṣé ń gbọ́? Ẹni tí ò help ọmọ ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú bó ṣe serve ẹ̀ tó, ẹ wá ní kó help ẹni tó ń kọrin fún. We all expected Wasiu to at least set Yetunde up after serving him and his children. Wasiu is very diabolical, stingy, self-centered, heartless, and arrogant. I will repeat that place. Wasiu is very diabolical, stingy, self-centered, heartless, and arrogant. As I speak, we don't know where Yetunde Anifowoshe's whereabouts is. We are not sure. Some said Wasiu sexually molested that girl. Please help us ask Wasiu, where is Yetunde Anifowose? I rest my case. Ṣé ń gbọ́ mi? Mo fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.